Ọpẹ́ ní fọ́lọ́run ọba tó ní wá, tó lẹ̀mí wá, tó ní ogun ta ni. A ti wà pẹ̀lú ikọ̀ àti Elédùmarè Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ Lord God Ifẹ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó. Bàbá, gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ bá kí àwọn ojú tó ń wà kárí ayé.
Ògo ni forúkọ Ọlọ́run. Mo gbàdúrà fún gbogbo ẹnikẹ́ni tó ń wo program yìí ní àgbáláyé. Ìmísí Ọlọ́run alààyè kó bà lé yín. Gbogbo ẹni tó ń wo program yìí láti òní lọ, ihun tó ń pè ní ìjákulẹ̀, kọ́run kó mú kúrò nínú ayé ẹ̀. Ihun tó ń pè ní àṣeyọrí kó rọ́pò ìjákulẹ̀ nínú ayé ẹ̀. Bí mo ti sọ lónìí, káṣẹ Ọlọ́run kó bà lé. Ògo ni forúkọ Ọlọ́run. Jésù Olúwa wa.
Àmín, àmín.
Àmín.
Bàbá, ìbò ìpínlẹ̀ Ọ̀ṣun oṣù tá a fẹ́ mú yìí, òun náà ni wọ́n máa dìbò. Gómìnà tó dẹ̀ wà ń bẹ̀, Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè, wọ́n fẹ́ padà. Àwọn APC, àwọn náà ní candidate, ADC náà ní, àtàwọn pátì oríṣiríṣi. Gbogbo wọn láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, wàhálà tó ń ṣẹlẹ̀ ní Ọ̀ṣun kì í ṣe kékeré, kì í ṣe kékeré. Ẹ pé ẹ̀mí ti sùn, wọ́n sì yé máa fa wàhálà. Gẹ́gẹ́ bí wòlíì, gẹ́gẹ́ bí alásọtẹ́lẹ̀, kí lẹ fẹ́ sọ fáwọn èèyàn?
Ẹ ṣé olóòtú. Ohun tí ọ̀rọ̀ ò lè tán náà ká má rí ohun sọ. Ohun tí mo dẹ̀ gbà lérò láti sọ fún gọ́vnà àti àwọn tí wọ́n ń lépa ipò yẹn náà ni pé kán ṣe sùúrù. Torí mi ì fẹ́ sọ pé báyìí ni Olúwa wí nípa bẹ̀ nígbà tó Olúwa ò wí fún mi. Ṣùgbọ́n ohun tí mo lè gbà wọ́n nímọ̀ràn òun ni pé ẹni tó bá ní iṣẹ́ rere láti ṣe lórí ìbò Ọ̀ṣun yẹn, tó jẹ́ pé àdúrà, mo tún ń gbà bí àdúrà báyìí o, ẹni bá ní ohun rere lọ́kàn láti ṣe fún ìlú Ọ̀ṣun, kọ́run kó yàn síbẹ̀. Ẹni tọ́lọ́run bá rí i pé ihun tá a ṣe, àwọn mẹ̀kúnnù máa jàǹfààní ẹ̀, kán má tún waste 4 years yẹn lásán, ẹ̀rí kẹ́mi mímọ́ kó yàn fún wa. Tọ́ pé Ọlọ́run sọ pé pa báyìí ni, àní ìdí tọ́lọ́run fi sọ bẹ́ẹ̀, màá sọ ẹ̀rí, màá dẹ̀ sọ ìdí tí Ọlọ́run fi sọ bẹ́ẹ̀. Bọ́lọ́run bá tún sì gbà mí láàyè, mo lè sọ. Ṣùgbọ́n bí kò bá sí oore ọ̀fẹ́ fún, ìmọ̀ràn ni máa gba gbogbo ẹ̀yin tẹ́ ń lépa bí ó ṣe máa bọ́ sí, bó ṣe máa bọ́ sí. Ó fine, ó fine, ó fine kéèyàn lépa pé kí òun ní táìtù kan láyé, àgàgà ohun tí wọ́n ń pè ní ògo náà nìyẹn, kógo èèyàn fọhùn. Bẹ̀tì ǹjẹ́ àwọn èèyàn máa ń ronú pé tán bá wà nídìí ògo náà àbí tán bá wà nínú ògo náà, ṣé ògo náà ó mú ìyìn wá fún Olúwa? That is another thing. Ọ̀pọ̀lọpọ̀ ògo ló ń fọhùn tí kò mú ìyìn wá. Kẹ́lòmíì tó bọ́ kó tó dépò yẹn, ó máa náwó, ó máa náwó, ó máa nára, ó máa lọ sílé Ọlọ́run, ó máa bẹ̀bẹ̀, á bẹ Ọlọ́run bí tó ti ń gbọ́. Ọlọ́run á dẹ̀ ṣe bí àánú, á ṣíjú àánú wò, á jẹ́ kó ó máa ṣe adarí àwọn ènìyàn rẹ̀. Ẹni tó jù lọ wà nínú ẹni tó ń ṣe adarí, ẹni tí ò tó wà nínú ẹni tó ń ṣe adarí, ẹni tó nógo jù lọ, ọmọ tó nógo jù lọ, wọ́n bí lásìkò tó ń ṣe adarí. Ìyẹn ló jẹ́ pé kí gbogbo wa ká máa wò, tá a bá wà ní ipò kan, kẹ́ jẹ́ ká rẹra wa sílẹ̀, ká dẹ̀ ṣe ẹ̀tọ́. Kò ń ṣe pé ipò wa jẹun lóòótọ́. Ibi tí wọ́n bá ti ń ṣiṣẹ́, ẹ̀rí ibẹ̀ náà ló ti ń jẹ. Ààyè oúnjẹ máa ṣí sílẹ̀ tí wọ́n bá fẹ́ jẹ̀jẹ̀kújẹ. Ṣùgbọ́n níwọ̀nba àgbà tí Ọlọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì nígbà tán kò ní ilẹ̀ Egypt, ẹ̀rí tán sọdá Òkun Pupa, ebi ń pa wọ́n, Ọlọ́run sọ olú kalẹ̀ fún wọn. Ó wá sọ fún èyí tẹ́ ẹ máa jẹ lájẹ tán, òun ni kẹ́ ẹ ṣe kí ni, òun ni kẹ́ ẹ kó, ẹ má jẹ èyí tó máa tó àwọn tán kó tó máa ṣe kí ni ṣe ní gbogbo ẹ̀ bàjẹ́ kílẹ̀ tó wọn. So gbogbo nǹkan tá à ń kójọ yìí, àtowó àti everything now, bí a bá béèyàn kan bá jẹ́ pé Ọlọ́run lónìí, kó má jẹ́ pé lòmíì tí ò tiẹ̀ mọ̀ ń pa ẹ̀ ló máa wá nà. Ṣùgbọ́n nígbà tá a bá wà ń bẹ̀, ẹ jẹ́ ká fowó ṣe nǹkan tí a máa fi mẹbí, ká fi mọ àwọn mẹ̀kúnnù orílẹ̀-èdè yẹn, àgbègbè yẹn, ká fi mọ̀ rẹ́, ká ṣe nǹkan tí olówó àti mẹ̀kúnnù máa máa jàǹfààní ẹ̀. Ẹ̀rí kó má kàn jẹ́ pé àpò wa nìkan, àbí pé ká believe pé wọ́n ti bí wa tògótògó pé Àwa náà dá mọ́ bìkọ́ báyìí lolúwa wí ní tí ò dẹ̀ lè ṣe kó má ṣẹlẹ̀. Gbogbo yín lẹ̀ ń dù, lẹ̀ ń sáré fáwọn ọmọ yín pé tẹ́yìn náà bá jẹ, tó bá dọ̀la, kẹ́yìn náà tún, káwọn ọmọ yín náà tún jẹ nírú tẹ̀ jẹ bẹ́tì. Ẹ wùwà ẹ̀ níwájú Ọlọ́run, nítorí pé ẹ máa jẹ, ṣùgbọ́n ihun tó jẹ́ káwọn ọmọ yín jẹ, ìyà ló máa jẹ. Ìyà ẹ̀yin ti jẹ, àwọn ọmọ yín náà jẹ kán jẹ ni. Ìfà bẹ́ẹ̀ tiẹ̀ pé lógún ìdílé, ó dàbí kó níṣe ló dàbí kó rí bẹ́ẹ̀ ló tẹ́yìn bá lọ jẹ káwọn ọmọ yín kan, ṣùgbọ́n kó o tún ní dára kí bàbá kó pọ́n àwọn èèyàn lójú, kó fìyà jẹ wọ́n, kó wá yá kọ́mọ ẹ̀ náà sọ pé òun fẹ́ gbépò àbó òun fẹ́ jẹ́ nǹkan kan lórílẹ̀‐èdè yìí. Àwọn èèyàn máa sọ fún pé kí ló fẹ́ jẹ́, kò nẹ́tọ̀ọ́ sí i. Arántí nǹkan tí bàbá ẹ̀ ṣe. Èyí ò dẹ̀ lè ṣe kó má ṣẹlẹ̀ ní Nàìjíríà, because ń gbò bá yá, ẹ̀mí Ọlọ́run ti sọ látẹnu mi àti látẹnu ọ̀pọ̀lọpọ̀ wòlíì wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí will be the best nation ever, best nation ever. Nǹkan kan tó máa ṣẹlẹ̀ kó tó dìgbà yẹn, òun ni àwọn kan tí wọ́n ń ṣe pákátìkì orílẹ̀-èdè yìí ṣe pákátìkì sí ẹ̀mí Ọlọ́run, digbí ló wà níbẹ̀ ju gbogbo ibikíbi tán lọ ń wá Ọlọ́run lọ. Ẹ̀mí Ọlọ́run tó wà lórílẹ̀-èdè Nàìjíríà yìí, 100% than everywhere, than anywhere in the whole wide world. Èmi mo sọ o, mo dẹ̀ mọ nǹkan tí mò ń sọ, nítorí pé nípa ẹ̀mí ni mo rí, nípa ẹ̀mí náà ni mo dẹ̀ fi ń sọ. Àwọn tó bá wà nú ẹ̀mí nìkan ló máa yé, ṣùgbọ́n àwọn adarí ni ò wà òkè ẹ kò dẹ̀ lè kí yẹn wà, kí yẹn máa wà. It's better kí eku lé kéku kó jẹyán lé, kó tó di pé ológìnní lé máa mú eku tó máa wá wọ́ ẹ̀rí lẹ̀. So tí gbogbo orí eléyìí bá síwájú, tó jẹ́ pé àwọn tán máa ṣì tìyàn, tó máa tó jẹ́ pé tapo wọn nìkan náà mọ̀, kán máa fáwọn èèyàn ní 5,000, 15,000, òun nìkan náà believe pé àwọn fẹ́ fi jẹ kínní. So gbogbo owó tó bá jẹ kán fi ṣe gọ́fìmẹ̀ntì, wọ́n máa dà sápò. Àwọn tó jẹ kán tọ́jú àwọn èèyàn tó gbà òkè, tó wáyé pé èèyàn 100 ló fẹ́ ṣe lóore, kó ṣe lóore kọ́gọ́rùn yẹn náà kó tún lọ la àwọn ẹlòmíì, yàtọ̀ sí pé owó kò tó nǹkan tí wọ́n máa fún yàn tó máa believe pé báwọn ṣe fẹ́ ṣe tàwọn nìyẹn. Rántí pé ẹ̀san ń bọ̀ wá. Gbogbo ẹni tó wà nípò, kò ń ṣèpínlẹ̀ Ọ̀ṣun nìkan ni mò ń bá wí, mò ń bá gbogbo ọmọ orílẹ̀-èdè yìí àtàwọn tá a wà nípò. Rántí pé ẹ̀san ń bọ̀ wá. Gbogbo àwọn ọmọ yín tẹ̀ ń ṣe làálàá yẹn, tẹ̀ ń fi wọ́n sójú ọ̀nà páwọn náà padà bọ̀ ńbẹ̀, ẹlòmíì lè má dé bẹ́ẹ̀ mọ́. I'm telling you, nítorí pé nígbà tí òtítọ́ bá ti wọlé, bẹ́ẹ̀ ni irọ́ tẹ kọ́ àwọn ọmọ yín náà ló máa wà lọ́kàn wọn. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ọ̀nà àrà lọ́lọ́run wá, gbà ṣiṣẹ́ rẹ̀ láyé, gbà ṣiṣẹ́ rẹ̀ láyé, àrípasẹ̀ rẹ̀ lórókun, òkun ìgbì lẹ̀ṣin. Ẹ sọ fáráyé pé Jésù ń bọ̀, ẹ sọ fáráyé pé Jésù ń bọ̀, aráyé ẹ ronú pé Jésù ń bọ̀, ẹ̀yin ọmọ ogun ẹ dààmú regiri. Now, àdúrà tí mo gbà lórí Nàìjíríà àti lórí gbogbo ẹ̀yin governors tẹ́ ti wà ń bẹ̀ àti tẹ́ tún sì máa wá bẹ̀ ní pé àwa tá a jọ wọ́n ká jẹ ọ̀pọ̀ ẹ̀, kórílẹ̀-èdè yìí dẹ̀ dára. Ṣùgbọ́n mo fẹ́ kó o du fún ayé rẹ. Yóò gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ níbikíbi tó bá ti ń rí mi, tó ń rí program yìí wò lágbàáyé. Mo fẹ́ kó o du fún ayé rẹ. Ayé rẹ òun lórílẹ̀-èdè rẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbogbo Ọlọ́run ló dá everywhere. Ibikíbi tá a máa ń sọ àti pé níbí yóò dá, jẹ́ ń lọ síbòmí, ibi tó ti ń fẹ́ mi fẹ́ bùkátà mi, bó náà ti ń fẹ́ ẹ, àbí ibi tọ́lọ́run bá gbà fún ẹ. Ìyẹn ni wòlíì Ọlọ́run kan sọ pé ibi tí àtẹ̀sẹ̀ mi bá tẹ̀, kí Ọlọ́run kó gba ire ibẹ̀ fún mi. Ibi tí Ọlọ́run bá gbà fún ẹ, gbígbẹ̀ le kó le ju irú orílẹ̀-èdè háì lọ, kọ́lọ́run wó palẹ̀ níwájú ẹ̀, kó dẹ̀ gbé wọ̀, kó fààyè gbà ẹ̀. Bó ju Jẹ́ríkò lọ, kọ́lọ́run wó palẹ̀ níwájú ẹ̀, kó labẹ̀ kọjá bí ìgbà tí ó sùn, kó di bí omi òkun ṣe dínà mọ́ àwọn ọmọ Ísírẹ́lì, kọ́lọ́run rìn kọjá, kí omi òkun kó dúró bí fẹ́ǹsì, kó gbabẹ̀ kọjá, káwọn ọ̀tá ẹ ṣègbè sínú omi. Nǹkan tó nídìí nìyẹn. Báwo ló ṣe rí? Ọlọ́run náà gbé mi náà kalẹ̀ fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí láti ṣe rere lásìkò yìí. Yes, gọ́fìmẹ̀ntì kan nìyẹn, gọ́fìmẹ̀ntì Ọlọ́run lélẹ̀, gọ́fìmẹ̀ntì àrà, gọ́fìmẹ̀ntì ìyanu, gọ́fìmẹ̀ntì ẹ pé bó jẹ́ president, o tún lè ráǹfààní bẹ́ẹ̀, bó jẹ́ governor, o lè ráǹfààní bẹ́ẹ̀, bó jẹ́ minister, o lè ráǹfààní, bó jẹ́ commissioner, bó jẹ́ chairman local government, àìmọye ẹ̀rí bó nípòkípò tó bá wà tó yẹ pé òun lé ipò yẹn nínú gọ́fìmẹ̀ntì Ọlọ́run yìí, o tún lè jàǹfààní bẹ́ẹ̀. O tiẹ̀ wá jẹ́ nǹkan kan, mẹ̀kúnnù Ọlọ́run yẹn, o kàn gbàgbọ́, òun sin Ọlọ́run, ṣùgbọ́n o ò fẹ́ ṣẹrú, O ò fẹ́ kán máa fi orí ẹ, because ìndẹ̀ ẹ̀kẹ́ ààbò àkàyèlìyà, àwọn tó bá fi ẹ́ wọlé wọn, àwọn kan wà, Ọlọ́run wọ́n ti ní energy tẹ́ pé wọ́n á gun orí ẹ kọjá, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe sí. Bẹ́ẹ̀ ni láyé àti lọ́run, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Bẹ́ẹ̀ ni tó bá ṣọ́ra, nítorí pé wọ́n á wá ojú rere Ọlọ́run. Ṣùgbọ́n tí wọn náà bá ń gbọ́ gbégbégbégbégbégbé, kò wá má jọ gbé sẹ́kùlé ẹ̀, try láti gbé. O lè gbé nǹkan yìí nísìnyí kó jẹ́ pé o tún máa là, tí wọn náà máa lo àlùyọ, tọ́lọ́run máa ṣe program tiẹ̀ náà, tó máa ṣe budget tiẹ̀ láyé ọ̀tọ̀. Lórí 77777, hallelujah, praise the Lord. Bóyá ló gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ, ọ̀run ajé ò gbọ́, ẹ̀mí máa jẹ́ ò gbọ́. Bẹ́ẹ̀ ni ewu òwú òwú kíní tán fi díẹ̀ létí yẹn, tó jẹ́ pé gbogbo nǹkan lójú ẹ̀ irọ́ ni. Lórúkọ Jésù, ọ̀run ṣẹ́gun ẹ̀ fún ẹ lónìí. Bẹ́ẹ̀ ni, nítorí pé àwọn ẹlòmíín wà nù dè tó yẹ pé nígbà tí áńgẹ́lì wọn bá ń kọjá, ìgbà náà lọ́ máa wò pé bóyá pé ó ń rẹ̀ wọ́n, àbí your touch kan máa wá lórí wọn. Jẹ́ kí n sọ fún ẹ, tó bá ti jẹ́ ọmọ Ọlọ́run, tó ti jẹ́ inú àwọn tí Ọlọ́run fẹ́ lò mí fún, tó fi gbé ẹ̀bùn yìí fún mi pé kí n ṣe é nípasẹ̀ ẹ̀mí mímọ́ fún àwọn ọmọ Ọlọ́run láti là, láti jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì Ọlọ́run kó sọ̀kalẹ̀, kán dẹ̀ ṣe rere. Ẹlòmíràn pé báwo ni gọ́ọ̀mẹ̀ntì Ọlọ́run ò ṣe fẹ́ ni ò ṣe jọ́fẹ̀ẹ́? Bẹ́ẹ̀ ni, gọ́ọ̀mẹ̀ntì Ọlọ́run bẹ̀rẹ̀ láti ọ̀fẹ́, ó dẹ̀ di nǹkan tó ju nǹkan tán lè fowó rà lọ. Wọ́n ń fowó rà, wọ́n dẹ̀ tún ju nǹkan tán ń fowó rà lọ. In fact, gọ́ọ̀mẹ̀ntì Ọlọ́run ó wà níbi gbogbo, ó wà ní tó bá ti jẹ́ pé nípò títayọ ni, even kó máa lọ chọ́ọ̀chì, tó bá fẹ́ jókòó sórí pẹpẹ, àfi kó máa dáwó. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ lọ́dán wò. Tó o bá dáwó, á jẹ́ pé iṣẹ́ ẹ̀ kan nínú ṣọ́ọ̀ṣì yẹn, iṣẹ́ yẹn kan pátá yẹ pé èèyàn 10 kò lè dá ṣe, ìwọ ló ń ṣe. Dàsín pé òun ní energy tó ń pè kó tó di pé ipò yẹn wọ́n rí pé ó yẹ sí ẹ. So nǹkan gíga ó wà fáwọn èèyàn gíga. This 777 ó wà fún gbogbo ọmọ ológo tí ò fẹ́ dológo àná, àwọn tán ti dológo àná, tán fura síra wọn pé irúpò tí mo wà yìí kọ́, àwọn tí àjẹ́ ti bá jagun, àwọn tí àwọn ènìyàn ti bá jagun, àwọn tí oṣó ti bá jagun, àwọn táwọn àfáàkà wòlíì kà ti bá jagun, àwọn tí ogun ayé ti jà, tó jẹ́ pé wọ́n fẹ́ bọ́ nínú ogun, àwọn náà tún fẹ́ di ẹni àtúnbí. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ bọ́ sífẹ̀, wọ́n fẹ́ jẹ́ kí ìdè já, ìdè tó ti torí ẹ̀ gorí òkè àìmọye, tó ti torí ẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀. This energy of 777 tí Ọlọ́run dá kalẹ̀ yìí, ó wà fún pé lẹ́sẹ̀kẹsẹ̀ kí ìdè yẹn kó já. Àwọn tán wá tún dì ẹ̀, ibi tí mo ti láìkí orí ọ̀fẹ́ Ọlọ́run pẹ̀lú new park tá a ṣe ń sìn, àwọn tí wọ́n dì ẹ̀, àwọn tí wọ́n gbéra wọn pọ̀, tí wọ́n dì ẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n máa pawọ́pọ̀ ṣègbè dànù. That is seven elders powder tọ́lọ́run tó ń fi síbẹ̀. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Ọlọ́run ṣe tiẹ̀ ní ayé Solomon, ó tayọ gbogbo ènìyàn. Ọlọ́run ò dẹ̀ fi bú Solomon. Ọlọ́run jẹ́ Ọlọ́run ètò. Nígbà tó Ọlọ́run fẹ́ dá ènìyàn, a gbọ́ pé kó kó amọ̀ jọ, ó dẹ̀ mí sí, amọ̀ di ènìyàn. So bẹ́ẹ̀ náà ni Ọlọ́run mí sí eléyìí, ìmọ́lẹ̀ Ọlọ́run dẹ̀ fi ara hàn fún gbogbo àwọn ọmọ Ọlọ́run láti ṣe rere. Jẹ́ kí n sọ fún ẹ, tásìkò ẹ bá tó, o tiẹ̀ ní ronú pé nǹkan àbọ̀ ẹ̀mí yẹn á sọ fún ẹ, tọ̀ ẹ wá pé báyìí. Irú yín lẹ máa ń jẹ́rìí sí agbára Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀. A wá sọ lórí amóhùnmáwòrán yìí, gbogbo ẹni tó bá jẹ́rìí sí agbára Ọlọ́run tó lè ya picture ẹ̀, torí àwọn kan ti ń ya picture wọn nísìn, ẹni tó bá lè jẹ́rìí sí agbára Ọlọ́run tó lè ya picture ẹ̀, tó lè give testimony pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tó yẹ pé ibi ipa káyin Jésù, káyin Ọlọ́run, o lè fi hàn lórí 777 tó ti lò 555, a máa fún ẹ ní odidi nǹkan tó ra yìí. Tó yẹ pé 555 òun ló rà, a máa fún ẹ. Ẹ̀kan ṣo náà la lè ṣe fún èèyàn yẹn o. Ẹ̀kan ṣo ni o, odidi báyìí tó wà lamẹ́ríkà, wà ní London, wà ní Canada.
Bonanza nìyẹn.
Bonanza ni ó wà lẹ́nu wíẹ̀ lágbàáyé tó fẹ́ jẹ́rìí ságbára Ọlọ́run pé ó ti lò, nítorí ojú máa ń ti àwọn èèyàn, wọn fẹ́ jẹ́ kán rí wọn pẹ́tẹ́ lómi ò kí ẹ̀. Arábìnrin kan, mo béèrè iṣẹ́, mo béèrè bàbá.
Arábìnrin kan tó Ìyẹn ní olóṣòlò ń tẹ́lẹ̀ kó
Mo sọ fún un pé njó lè fi iṣẹ́ yìí sílẹ̀. Ó ní dáàdì, iṣẹ́ máa fún mi ní owó oúnjẹ olójoojúmọ́. Mo ní mo lè ṣe bí ọ̀rẹ́ ẹ̀ ò sọ fún ẹ pé nǹkan yìí náà lọ́rẹ́ ẹ lò tó fi ṣí ṣọ́ọ̀bù ni. Ó ní sọ fún un, ó ní bẹ̀tì kò sẹ́ni tó. Mo ní ok, mo fẹ́ fún ẹ ní oṣù 2, ra 555 yìí. Mo tẹ̀ ní kó ra 777, lágbára òsì. Mo ní kó ra 555 5555 yìí. Mo ní èmi ò mọ ibi tó rí ti máa bẹ̀ ti para ẹ mọ́ nísìn, má máa gbéra ẹ tà mọ́. Ó ní ara lòun tà o, ara òun yìí òun lọ jà, òun kò sí pé òun ní ṣọ́ọ̀bù kan dádì, ṣùgbọ́n ara yìí, ṣùgbọ́n nǹkan à ń sanwó fóun, òun ni tán bá ti lòun lò kinní kan táwọn ti mu, táwọn ti jẹ, ìgbà wo mọ́tò ló máa bọ́ sí. Ọmọdé wà ń lé.
Daddy, kù sí nǹkan kan, ẹ ṣàánú. Mo ní Ọlọ́run máa ṣàánú ẹ̀. Ìyẹn lọ́lọ́run ṣe gbé ìmísí 7777 yìí kalẹ̀ àti 555 222. Mo ní fún irú yín ni. Now, ṣó ǹjẹ́ tó bá rí ojú rere Ọlọ́run, ṣé o lè fi iṣẹ́ tó sọ pé òun ṣe yìí, o lè fi sẹ́lẹ̀? Ó ní òun fi Ọlọ́run búra. Ọmọ Ọlọ́run náà ni ó ní church tó ń lọ yẹn ò disturb ẹ̀. Ọ̀là ní ọ̀rìn ọ̀tọ̀ ní ọ̀là láti là láyé. Eléyìí wá ní general fún gbogbo ọmọ Ọlọ́run láyé, fún gbogbo ayé yìí, tí ó yẹ kó kò sí hiding something kankan níbẹ̀, open something ní fún gbogbo èèyàn láti lò. Ìgbà tó gbọ́, ó bá lò, ó bá gbà, ó lọ pẹ̀lú agbára lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run jẹ́rìí agbára ẹ̀. Mo ní ẹni tó bá ti bá pàdé, kó o lè fi iṣẹ́ tó ń ṣe yẹn sílẹ̀, sọ fún pé o ní ìdìrànlọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ ṣí ṣọ́ọ̀bù fún mi, iṣẹ́ tí mò ń ṣe yìí ò tẹ́ mi lọ́rùn. Mo ní ẹnì kínní, ẹnì kejì, ẹnì kẹta, ó bá àánú pàdé. Mo ní má doubt ẹ o, mo máa ṣí ṣọ́ọ̀bù yẹn. Mo ní wàá gbọ́ o, before 21 days, nínú oṣù 2 ni mo fún ẹ. Bí ìgbà tí ẹ pé mo fàṣẹ sẹ́nu ni, ṣé ìyẹn òun ṣagbára Ọlọ́run ni? Kò forí balẹ̀ fún nǹkan kan, kò worship anything, ó kàn apply ẹ̀ níbi tó jókòó sí báyìí lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ló sọ pé òun ti rẹ́ nìyẹn tó ń tẹ pẹpẹpẹpẹ, kó dẹ̀ sọ fọ́rẹ́ ẹ̀ pé ọmọ tó wà lọ́kàn yẹn lòun bá wí. Ẹ pé ṣé òun nínú àwọn táwọn mẹ́rin táwọn jókòó lẹ́yìn òun lẹ rí? Ok, kò sí problem. Òun dẹ̀ dá wọn lóhùn, òun dẹ̀ sọ fún wọn pé, "Ah, ẹ wò, irú yín náà lòun wá o, owó ṣọ́ọ̀bù lòun wá káàkiri ayé bá èèlò ní." Ó kàn sọ fún èèlò ní ṣọ́ọ̀bù. Ó ní òun gọ́gọ́ wò pé onírọ́ bẹ̀tì ó dò lóòótọ́ títí títí ó ṣí ṣọ́ọ̀bù, ó tún furnish gbogbo ṣọ́ọ̀bù. Ilé ọ̀rẹ́ tó ń gbé kó ilé ọ̀rẹ́, ó tún lọ gba ilé, ó gba ilé tó tẹ́ lọ́rùn. Mo yin Ọlọ́run lógo lórí ẹ̀. Ó tún wá rí owó tó tún wá fi ra 777 ní ìsìn. Mo sọ fún pé o ò nídìí àlè láti fi ṣẹ́ nìtì, ó ti rá láàánú, aláàánú tó gbé ẹ sókè ti farahàn, aláàánú yẹn ò dẹ̀ tí ì dúró. Tó bá ń fẹ́ aláàánú kó gbé ẹ sókè, wá lo àwọn product, wá dìde. Nígbà tó ti rá láàánú tán, kí ló kù fún? Òun fẹ́ ọkọ. Wo bí ọkùnrin ṣe wọ́n tó yìí, téèyàn bá lo 777, ṣùgbọ́n ọkùnrin tó bá ti gbé wá fún ẹ, máa dúpẹ́ Ọlọ́run. Kò sípò kípò tọkùnrin yẹn wá, ọkùnrin yẹn ló máa là ẹ́, ọkùnrin yẹn ló máa ṣe é lórí. Tẹ́pọ̀ obìnrin tó bá ti gbé wá fún ẹ, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tètè gbámú, obìnrin yẹn ló máa là ẹ́. Gbogbo wà gbọ́kùnrin kúrò ní àgbèrè lásìkò yẹn, wàá ti mọ̀ pé ọkọ ló need. Nǹkan tó fi ń ṣe prayer fún nìyẹn, wàá rí bó jẹ́ṣẹ́ ló fi ṣe prayer fún, iṣẹ́ ọ̀la ló máa rí. Bí iṣẹ́ yẹn kéré, máa wo arábìnrin kan nílùú London bẹ́ẹ̀ yẹn, oríṣẹ́ kìíní, oríṣẹ́ kejì, oríṣẹ́ kẹta, iṣẹ́ kéré, iṣẹ́ kéré, iṣẹ́ kéré, iṣẹ́ kéré, ó jì, ó kéré, ó jì, ó kéré. Níwọ̀n tó ti wà nílé fáìmọye kìíní tó oríṣẹ́ kankan, tọ́lọ́run tó wá gbé ẹ tó jẹ́ pé oríṣẹ́ yẹn, tó yẹ pé o lásìkò tó lóṣẹ́ yẹn náà lóṣẹ́, ṣé kò jẹ́ kó o lọ, kó o jókòó síbẹ̀, kó o wà bẹ́ẹ̀? Iṣẹ́ yẹn lè kéré lójú ẹ, wọ́n lè sanwó kékeré lójú ẹ. Ẹ owó tán ti ń san látìgbà tó ń ti dé London tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló tún wá padà sí. Wọ́tọ̀ fowó téèyàn ò rí rárá. Téèyàn bá rí kékeré tó bá dúpẹ́, Ọlọ́run á rẹ̀ ṣe ńlá míì títí bí iṣẹ́ mẹ́ta fi lọ, iṣẹ́ mẹ́ta, iṣẹ́ mẹ́ta, ó ṣẹ̀ṣẹ̀ tún wá bẹ̀rẹ̀ sí wá wáṣẹ́. So tọ́lọ́run náà bá tiẹ̀ wá jẹ́ pé ó ṣìpù bẹ́ẹ̀ yẹn, tó fi 777 yìí tó fi ń ṣèyanu bẹ́ẹ̀, ṣé wọ́n á jẹ́ kí wọ́n náà take it for granted? Ẹ kò jẹ́ kó gbárí ẹ mú nígbà tá a rẹ ẹ dé lọ́gbà ogun tó bá rẹ̀ ẹ́, kó wàá sọpágbára ẹ̀ ò tó nǹkan. Ìwọ náà láti dìde nísìn, kó dẹ̀ rí ìyanu. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń lo 777 555 222 lágbàáyé, ẹ ó rí ìyanu. Ọmọbìnrin yẹn nísìn, ojoojúmọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn tó ń pè, gbogbo wọn ló tún rán. Ìwọ tó o bá ti rí ìyanu, tó give testimony, tó lè yẹ picture pé ibi ìlú tí mo wà rè o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo lu kó dẹ̀ gbé picture ẹ̀ dání báyìí, a máa send odidi kan sí ẹ. Tó ẹ pa abroad ni wọ́n ló máa sanwó tó máa gbé wá o. Tiwa àti iléeṣẹ́ wa ní pé láti lè release eléyìí, Feed My People organization á release kan fún ẹ. Ní tó bá rà tó give testimony yẹn náà la máa fi give fún ẹ, nítorí pa ní ìgbàgbọ́ lórí ẹ̀. Òun ní gbogbo ayé ń lò nísìn. Bó jẹ́ 555 ló need, bó jẹ́ 222 ló need, bó jẹ́ 2 7777 ló need, pé nọ́mbà yìí: 070 360 387 57.
Àpilẹ̀ kan sí.
070 360 387 57. Gbogbo ẹ̀yin tí ẹ bá pè, ẹ má jòjújọ́ 7 tẹ́ ẹ bá pè kẹ́ ẹ tó ní i lọ́wọ́. Lórúkọ Jésù, gbogbo ohun tẹ́ ẹ bá dáwọ́lé, ayọ̀ ni.
Gbogbo ohun tá a bá dáwọ́ lé náà ló máa yọrí sí rere. Tètè pé wòlíì kó wá ra 7775 222 ẹ, nítorí pé àwọn tí wọ́n ti rà wọ́n jẹ́rìí sí agbára Ọlọ́run. Ire o.